Gbà wá, ọba tó láyé lọ́run, gbà wá tó dé, gbà wá lọ́wọ́ Buhari àti Emefiele tí ń fara ni wá. Ilé ẹjọ́ dájọ́ lórí owó, wọ́n wá yí agbára ilé ẹjọ́ po. Wọ́n nílé ẹjọ́ ò lè gbà wá lọ́wọ́ pàṣẹ táwọn mú lọ́wọ́. Wọ́n wá ń fín wa ní pankẹ́rẹ́, tarúgbó tomidan ní padà jàtòrì. Olúwa wá gbà wá o níbi Emefiele ń fowó jẹ wá níyàdé. Ọ̀tayọ̀ tápá wa mẹ̀kúnnù lè kà lọ́wọ́lọ́wọ́. Ọba Yárábì, dákun má ṣe ta kété sí wa. Kọ̀sàdédé tá a fi ń pè ọ̀rọ̀ ló yíwọ́, wá bá wa dá sọ́rọ̀ náà. Ọlọ́run gbà wá o. Ọ̀pọ̀ ẹni tó lówó sí báǹkì nílẹ̀ yìí náà ti dẹni kòtò. Bílé ẹjọ́ ṣe gbìyànjú fún wa tó pé kí wọ́n kówó jáde nílẹ̀ yìí, pàbó ló já sí. Ẹni tí ń ṣiṣẹ́ nílẹ̀ yìí ò rérè jẹ gẹ́gẹ́ bó ti yẹ. A ti gbìngẹ̀dẹ̀ sínú aṣálẹ̀, nǹkan dé. Ọlọ́run wá yọ wá níbẹ̀, ìyà yìí pọ̀. Kò sẹ́ni à ń ké sí kó wá tún tó bàjẹ́ ṣe. Ibi ìjàmbá ṣe náírà dé lọ́wọ́lọ́wọ́, láíláí kan gbá ojú àpá ò lè jojú ara. Owó wa ò kárí lórílẹ̀‐èdè yìí mọ́, adọ́gbọ́ndọ́gbọ́n gbogbo ẹ̀ ló ń kùnà. Ọmọ aráyé ti kẹ́ran, ẹlòmíì tí ò jẹ gbèsè rí láyé ó ti wá daláwìn káàkiri àgbáyé. Àti yáwó títí tí ó ti sú wa, gbèsè ọ̀tàn lọ́rùn wa. A ti dìbò tán, kí wọ́n ó kówó jáde là ń retí, ní wọ́n bá tún lówó òsì ńlẹ̀. Wọ́n ní ká dáko adáko. Ìgbà tá a palẹ̀ tán, a wá gbìn gẹ̀dẹ̀, agbèsù agbìngẹ́, a tún gbin kókò agbèrè. Àwọn ẹran inú igbó bá tún kéré nú oko lọ. Ìgbà tá a rówó ra jílẹ̀ tá a fi sídìí ọ̀gbìn ńkọ́, ayé wa dorí kodò bí ọ̀rọ̀ ọ̀rọ̀ àgbò. Emefiele ti gbàgbé Ọlọ́run, òun pẹ̀lú Buhari ti fèsù sọ̀gá. Wọ́n létí lágbárí, wọn ò sì gbọ́rọ̀ mọ́ rárá. Emefiele ó ti yọ lórí kunkun, ó lóun ò ní tẹ́tí sáriwo àwa mẹ̀kúnnù nígboro. President Muhammadu Buhari, níbi ẹ bá wa dérè o, àtúbọ̀tán alárédè tí ń tàkàrà. Ẹ dúró ná, kí ló dé tẹ̀yìn ò lè tẹ̀ lólúwa kẹ́ ẹ lè bá àrọ́rùn wọ̀? Ẹ wá ń ṣàtọ́nà fésù bójúmọ́ ṣe mọ́. Ẹ wá kó wa sínú wàhálà tó kò tilé wa ń sunkún ebi. Aráyé wá yan gúgúrú fi wówó, ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè ló ń pọnmi tàdí gbèsè. Emefiele, ẹ kówó wa síta. Àtẹ̀wé àtàgbà ní tí ń yọ egungun lọ́rùn nígbà tí pọ̀njú dé góńgó. Ó tojú sú wa, wàrà pẹ̀lú oyin ń sàn nílẹ̀, tókòtílé ló tún sunkún ebi. Ibi tẹ́ ń kó wa lọ, ẹ fẹ́ ká mọ̀ ja láǹgbá, ká tún wá mọ̀ jẹgun ọ̀fọ́n. Ẹ dúró ná, báyé bá ń lọ báyìí, ìgbà wo lèèyàn ní mọ̀ jòkó èèyàn tó bá yá? Gbogbo ẹni tó bá ti kú, báyá ká mọ̀ wulẹ̀ mọ̀ sí wọn mọ́, ká lè mọ̀ rẹ́ran jẹ. Ọba òkè tó nígbà wá gbà wá o, tokotilé ló ń jìṣẹ́ jìyà. Gbogbo ọlọ́gbọ́n orílẹ̀-èdè ló ti tagbọ́ntagbọ́n, ọgbọ́n òmúnádóko. Gbogbo ìgbìyànjú àwọn El-Rufai pàbó ní ń já sí. Ohun tí mọ́ sọ aṣáájú de ní ẹ̀yìn láyé ni Buhari àti Emefiele ń ṣe. Jọ̀wọ́ Ọlọ́run gbà wá, gbé wa lékè àwọn ọ̀tá ká mọ́ jìyà. Àwọn òyìnbó lówó, wọ́n fi ń tọ́jú àwọn ọmọ ìlú tiwọn. Ìjọba tiwa ò tọ́jú wa nílẹ̀ yìí, wọ́n tún gbà wọ́n bowó táwa mẹ̀kúnnù ní lọ́wọ́. Kí ló dé tó ṣe pé bí ẹni èpè ń jà níjọba tiwa ń ṣe? Jọ̀wọ́ Ọlọ́run gbà wá o, bá wa tún Nàìjíríà tò. Mo ṣe bí ká tó dìbò níjọ́sí, ọkọ̀ orílẹ̀-èdè yìí ló ya wọ́ tẹ́lẹ̀ táráyé ń ké. Ìgbé lásán là ń ké rárá, kò sí nǹkan kan tí kò wá lè ṣe. Àsìkò yìí ẹ́ńjìnì ọkọ̀ ló wá fọ́ àti gúnlẹ̀ sí rọ́nà. Olúwa dákun gbà wá o, ìgànná orílẹ̀-èdè yìí fẹ́ wó. Ọba Yárábì dákun gbà wá. Àti dọ́gbọ́ndọ́gbọ́n ipá pin àṣàṣàrò títí kò jọra wọn. Àìfura òjá mọ̀ pé ránṣẹ́ oṣù lè Emefiele jẹ́ ọwọ́ ajẹ́ gbogbo wa ó gọ̀ púpọ̀. Ebele Jonathan láṣẹ kọ̀ọ̀kan ń sọ wípé kò mọ̀ ọ́n ṣe. Àṣẹ́sù láàlú ń bọ̀ tí ó padà wá jíṣẹ́ kọjá bí kò wá ṣe ń fẹ́. Ó kúkú ti fojú hàn nínú ìtọpinpin ọgbọ́n tí mo ṣe. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ àwọn olóṣèlú lórílẹ̀‐èdè yìí, mo rí pọ́nmọ èṣù ló pọ̀. Ọlálékan ló ń bọ́ ẹ̀ṣọ́ kò yí ọmọ agbọ̀n yùn.
Èmi nìjì líle tí ká sọ lórí ìkọ́. Omi ata ni mí tí dúró tìkanra tìkanra. Epo gbígbá ni mí tó gbóná jagbada lọ. Èmi gangan lọ́ba pèdè ní gbogbo lẹ̀kílẹ̀. Mo ké mara lé, ara lé ń sá kíjokíjo. Mo wọ̀ dẹ̀dẹ̀ ọ̀rọ̀ gbogbo kéèyàn sì sá jìnnìjìnnì. Mo déwájú ọba, mo fòwú aláǹtakùn gbódóró. Mo lọ́sọmọ́dì, mo tún gbàbọn lọ́wọ́ ojo. Mo ṣáájú onílé wọlé tilẹ̀kùn lẹ́yìn. Èmi ní kò yé ẹ̀sọ́ arógun má fi tìbọn ṣe. Yanbi ńlọlú ọlọ́ta ẹ̀gbin ọmọ alérí ikú kan gun òtò ń pòrò wọ́dún ọlọ́tẹ̀.